Ẹ kúṣẹ́, ẹ má bínú pé a dá yín ní ọwọ́ kọ́. Mo fẹ́ bi yín ní ìbéèrè kan ni. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ká pè mí àti yín àjọjọ́ rẹ̀, àwa jọ kúrò nílé, àjọ ń jáde lọ, la bá débì kan, la bá rí àpò kan tí wọ́n dì kalẹ̀. Ìgbà tá a máa súnmọ́ àpò yẹn, àwa méjèèjì la jọ súnmọ́, a bá tu, la bá bá owó ń bẹ̀. A bá bẹ̀rẹ̀ sí ní kà, àwa méjèèjì. A ka owó yẹn tán, la bá rí i pé, ah, 32 million ni.
This man!
A bá wá pín owó yẹn, ká pé 2 million tó kàn ẹ̀yin, kí lẹ rò pé ẹ lè fi ṣe níbi tí nǹkan dé lórílẹ̀‐èdè?
Èló ṣe á kàn mí nínú èlò?
Hàn?
A rí 32 million, èmi wà gba 2 million. Owó kíni?
You think say you dey wise?
Because n tó bá gbà láàyè àjọ fún.
But that question is not meant for me.
Ní òun ó tẹ owó mọ́lẹ̀, yá fèmí 2 million. Kò jọ o. N tó bá gbà láàjọ fún un. Kódà bó jẹ́ pé lórí owó òun, kò tiẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Because ní ìsìn pé 2 million, kí ni màá fi 2 million ṣe nínú 32 million? Níbo lówó yìí kó wà wà? Ta ni ọ̀nà yàn? Ẹnìkan wà ní òun nìkan dúró lórí owó. Àwa ní 32 million. Èmi wà gba 2 million orí rẹ̀. Kì í sáyé yìí. Òyà ní náwó ní lójú ayé. Lọ́rọ̀ náà lọ́rùn ni. Kò lè rí bẹ́ẹ̀ o. Ọ̀run náà yà ti lọ náà.
Níbo la wá ń lọ lórílẹ̀‐èdè báyìí?
We don't want to fight. We don't want to kill each other.
Sister, ẹ ṣé gan ni. Àwa máa ń béèrè question lọ́wọ́ àwọn èèyàn ní street. Ìbéèrè tí fẹ́ bi yín ni pé ká pé àwa méjèèjì tẹ wà yìí, a jọ ń lọ síbì kan. Àwa méjèèjì la jọ ń lọ. Àwa débì kan, àwa rí báàgì kan tí wọ́n dì kalẹ̀. Ìgbà tá a máa súnmọ́ báàgì yẹn, a tú, àwa rí i pé owó ló wà ńbẹ̀.
Fúnkẹ́!
Ìgbà tá a máa ka owó yẹn, a jọ kà náà ni o, àwa méjèèjì. Àwa ka owó yẹn, a rí pé ó jẹ́ mílíọ̀nù 32, which is 32 million, 32 million naira. Àwa jọ pín owó yẹn. Ìgbà tá a wá pín tán, mo wá ní kí n béèrè pé 2 million tó jẹ́ tiyín, kí lẹ̀yin rò pé ẹ lè fi establish ní Nàìjíríà tẹ̀lé máa excel?
2 million tó jẹ́ tèmi, àjọ ń lọ ni.
Àjọ ń lọ ni nà.
Àjọ ní owó.
Àjọ rí.
Àjọ adẹ̀jọ kà. Àjọ kà sí 32 million.
Bẹ́ẹ̀ni.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Nínú 32 million.
Pé tó kẹ̀yìn 2 million yẹn pé Kí lẹ̀yin rò pé ẹ lè fi ṣe ní Nàìjíríà tẹ̀lé máa excel?
kí mo máa fi ṣe?
Will you keep quiet?
Ká lè jẹ̀bi ọmọ ń sìn lè máa fún mi ní 2 million. Ṣe rí 2 million tó kù yẹn? Mo wò nǹkan tí màá fi ṣe ní ọ̀tọ̀ yìí.
You think say you dey wise?
Mo mọ̀ pé mo máa gba 30 million yẹn lọ́wọ́ yín, ẹ̀yin náà gba 2 million.
Chai, there is God
Bẹ́ẹ̀ ni, máa gba 30 million lọ́wọ́ yín, ẹ̀yin náà gba 2 million.
Ẹ get the question mi right. Àní.
Èmi máa gba 30 million, èmi 2 million yẹn.
You think say you dey wise?
Ó wọ́n yìí kankan gbà kan bẹ̀.
Torí kí ni?
Àkáǹtì oògùn tí dáàdì mi gbé. Máa lọ sàásì.
Ẹ sàsì nítorí owó.
Ayẹlẹ o, ìbò sí o. Ayé dorí kodò, kò yé ni mọ́.
Ẹ ṣe, sister mi. Mo kàn ní kí n bí yín náà ni. Ká sọ pé mi pẹ̀lú yín, a jọ ń lọ síbi kan àwa méjèèjì. Eventually, a kàn dé spot ibì kan, àwa rí àpò kan tí wọ́n dì sílẹ̀. Ìgbà tá a máa súnmọ́ àpò yẹn, a tú, a bá rí pé owó ló wà ńbẹ̀. A dẹ̀ jọ kà, àwa méjèèjì a jọ kà ní, a dẹ̀ rí pé 32 million ló wà ńbẹ̀. Tá a bá wá jọ pín owó yẹn, pẹ̀lú bí economy Nàìjíríà ṣe rí nsìn, 2 million tó kan ẹ̀yin yẹn, báwo lẹ ṣe rò pé ẹ lè lò ó tẹ̀lé máa excel ní Nàìjíríà?
No!
Ẹni sọ, ṣe báwọn méjèèjì la jọ rí báàgì?
Àjọ rí ni náà.
32 ló dé wà ní.
Ṣe bá jọ kà ní.
We don't want to fight. We don't want to kill each other.
2 million ló máa wá kan èmi.
N tí mò ń béèrè ni pé ká 2 million yẹn, Kí lẹ̀yin rò pé ẹ lè fi establish?
Kò sí nǹkan tá a lè fi establish. Nǹkan tí ò tó nǹkan tó yẹ pa máa lè tí mo máa ná láìpẹ́ yìí. Owó Nàìjíríà ò value mọ́. Àjọ máa pín equal ni.
We must learn a lesson.
Tọ́pẹ́ lè pín equal pẹ̀lú mi. Ọmọ. Àjọ máa kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan ni.
Àjọ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò.
Wristwatch and cup of tea o.
Ọmọ á lọ fún
Then tear gas out.
Ẹ̀yin ọmọ níta lè fi 2 million ṣe.
They tear gas it.
2 million ṣe nǹkan tí ò tó nǹkan tó máa.
He fell. He fainted.
Báwo ni ẹ wò?
He passed out.
Kí n jápa.
Ẹ jápa.
Kí n jápa.
Ayẹlẹ o, ìbò sí o. Ayédorí kodò kò yé ni mọ́.
Ẹ ṣe, brother. Àwa máa ń béèrè question káàkiri street ni. Mo kàn ní kí n bí yín báyìí pé ká pè mí pẹ̀lú yín, àjọ ń lọ síbì kan, àjọ ń lọ, àjọ kúrò nílé, àjọ ń lọ náà ni o, à ń lọ, à ń lọ. Ìgbà táwa dé spot ibì kan, àwa rí báàgì kan tí wọ́n dì kalẹ̀. A súnmọ́ báàgì yẹn. Ìgbà tá a máa tú, a bá owó nú ẹ̀, heavy money. Àjọ count ẹ̀. Ìgbà tá a máa ka owó yẹn, àwa rí i pé 32 million ló wà ńbẹ̀. Ìgbà tá a wá pín owó yẹn, mo wá ní kí n béèrè pé pẹ̀lú economic situation in this country called Nigeria, 2 million tó bá kàn yín, kí lẹ rò pé ẹ lè fi 2 million yẹn establish tẹ̀lé máa excel?
Mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Ẹ ní pé a rí 32 million.
Wristwatch and cup of tea o.
32 million, 2 million wá kan èmi.
Tó kàn yín yẹn, kí lẹ rò pé ẹ lè fi establish ní Nàìjíríà tẹ̀lé máa?
Definitely, ẹ̀yin kó 30 million, èmi 2 million kí mi. 2 million yẹn, èmi ò tí mọ̀ bóyá máa lọ fún àwọn assassin tó máa padà wá parí tán fún 30 million.
Bàtà ni.
Ah, ẹ̀yin ni, torí nígbà tá a rí 32 million, ẹ wá ní ká pín ní 30 million.
Ẹ kí ló wá fa kú?
Ah.
Ẹ ṣe máa rán assassin sí mi.
Ah, máa rán wọn ní o. 2 million yẹn gangan ní ìfìlà lọ rent ìbọn. Láti rent ìbọn. Ẹ̀hẹ́n, wọ́n bọ̀ wá sílé yín, wọ́n sì wá gba 30 million.
Ah, ọlọ́mọdé ríru ẹ̀ wó ni ẹ́.
Ah, àjẹbẹ́ nínú kájọ ṣá sí méjì, kájọ ṣá sí méjì bí i 16 16 million. Tí a sì lè ṣe bẹ́ẹ̀, àwọn kémi gangan mú 30 million kẹ́yìn wá padà bó 2 million yẹn o. Ká ṣe bẹ́ẹ̀.
Ah, ah, ẹ̀rí bójú bọ̀dé lè ṣá.
Jù bá lọ o, jù bá lọ. Ṣe gan.
Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀ gbọ́rọ̀ ni. Wọ́n máa fi 2 million lọ àyà assassin. Kí ló lè tó yẹn?